Kókó lára mi lé, mo lè ṣe ààrẹ Nàìjíríà dáadáa, Bọ́lá Ahmed Tinubu ló sọ bẹ́ẹ̀. Olùdíje sípò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti sọ pé kí àwọn tí wọ́n ń sọ pé ara òun kò yá wá ọ̀rọ̀ míì sọ o. Ó ní kò sóhun tó ṣe òun, àwọn tó ń sọ pé ara òun kò yá kàn ń jẹ ẹnu wọn níyà ni. Bàbá náà ní kókó bí ọ̀tá ní ara òun le. Tinubu sọ̀rọ̀ yìí níbi àpèjẹ táwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Kano Business Community fi dá a lọ́lá nílùú Kano. Ó ní ipò ààrẹ tí òun fẹ́ẹ́ dù kì í ṣe eré ìdárayá, wọn kò sì pé òun kí òun wá sáré ẹlẹ́sẹ̀ bàtà 100 tàbí 500, bẹ́ẹ̀ ni kì í ṣe pé wọ́n ní kí òun wá kan ẹ̀ṣẹ́. Tinubu ní iṣẹ́ ìṣèjọba tó ní í ṣe pẹ̀lú lílo ọpọlọ àti ìmọ̀ títọ̀hún níní. Aṣíwájú ní kò sí ohun tó ṣe mí o, àbí bí ẹ ṣe ń wò mí yìí, ṣé mo jọ ẹni tó ń ṣàìsàn? Kókó lára mi le. Bákan náà ni àwọn ẹgbẹ́ yìí lo àǹfààní àpèjẹ ọ̀hún láti sọ àwọn ohun tí wọ́n retí lọ́wọ́ rẹ̀ pé kó ṣe fún orílẹ̀-èdè yìí tó bá jẹ́ pé ó padà wọlé sípò ààrẹ fún un. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.